Number one.
Ìbéèrè mi pé nípa pé ẹ ṣàlàyé fún wa pé
Ọmọ yẹn ti sùn, ẹ máa ń jẹ́ ọmọ ọdún tó méjìlá wáyé.
nígbà tẹ́ ń ṣàlàyé nípa láti tẹ́ ń ṣàlàyé nípa orúkọ Ọlọ́run ọba.
Ẹ̀ ń sùn ni.
Bàtẹ́ wá sọ pé Allah, bàtẹ́ wá pé Allah, ẹ wá fún ní òṣùwọ̀n.
Number 20 náà.
Báyìí pé ṣé èèyàn lè wọn ẹ tí ẹ máa dárúkọ Ọlọ́run ọba, ṣé èèyàn lè ṣe òṣùwọ̀n rẹ̀? Bàtẹ́ ẹ sọ pé ẹ wá ẹ̀ṣẹ̀ wá ṣe ẹ pé ṣé kò sí nǹkan kan níbi pé
Ètò náà o. Tí last week àbí? Náà gbà tí ìbéèrè wáyé pé orúkọ Ọlọ́run ọba Allah, gbà tí amẹ́nubà ní last week ta ṣàlàyé ìtumọ̀ rẹ̀ wípé a fún ní òṣùwọ̀n pé kò kó sí kankan, kò kó sí kankan rárá nínú ìtòrílẹ̀ nílànà Ahlus-Sunnah wal Jamā'ah. Òun náà ni pé a nígbàgbọ́ pé àwọn orúkọ Ọlọ́run ọba mushtaqat ní pé orúkọ tí a fàyọ ó níbi tó ti yọ wọ́n, mushtaqat min as-sifat, àtàrà ìròyìn láti mú jáde, láti mú wọn jáde tó ti yé. Àwọn kan sọ yí pé orúkọ Ọlọ́run jámídà ni, jámídà ni pé ọ̀rọ̀ gidi kò ní tó ti wá. Bí wọ́n sọ pé ilé ẹ̀rí pé ilé kò ṣeé pín, tó bá ti yọ yí kúrò tó ti di ilé, kò túmọ̀ ilé mọ́. Tó ti yàtọ̀ sí ìgbálẹ̀. Ìgbálẹ̀, ohun tí a fi ń gbálẹ̀ náà ń pè ní ìgbálẹ̀. Ẹgbẹ́ yẹn ní onípìlẹ̀ ìgbá ilẹ̀, èyí tí a fi ń gbálẹ̀ di ìgbálẹ̀ tó ti yé na. Ṣùgbọ́n ní tí a ń pè ní ilé, òun ò ní òṣùwọ̀n, bọ́rọ̀ gidi ni. Ẹnu àwọn àfáà Ahlus-Sunnah wal Jamā'ah, èyí tó lékè nínú ọ̀rọ̀ wọn tẹnu wọn kò lè lórí kò ní wípé àwọn orúkọ Ọlọ́run mushtaqat yẹn ní pé àwọn orúkọ Ọlọ́run báyìí a fà wọ́n yọ látara àwọn ìròyìn tó ti yé. Tábà sọ pé Allah ká ní kò ní túmọ̀, àwọn àṣàyàn lọ́mọ sọ yìí, wọ́n ní Allahu pé wọ́n fún ní túmọ̀, ṣùgbọ́n ìtumọ̀ tí wọ́n fún pé wọ́n ní kò wá láti bí ìròyìn kankan. Ṣùgbọ́n àwọn alùsùn náà kọ́ ẹ̀nà àti nígbà pé Allaha aw Allahu aw Allahi ó wá láti bí alaha, alifamza lam hau, alaha ya'lahu ìláhu màlúhù. Nígbà tí wọ́n wo ìdí lágbàwá, àwọn bá máa lo ẹsẹ̀ orin tó kó màlúhù tó kù sínú màlúhù, wọ́n á dẹ̀ gbàlẹ́ pẹ̀lú kíni màbúrò. Bákan náà sábà wo ìlàhùn ìbẹnu kùránì, ìlàhùn ìbẹnu kùránì, jámù ẹ̀ náà ìbẹnu kùránì, aliha aliha aliha, ìlàhùn òun ni nǹkan tí ìjọsìn tọ́sí lódodo tó fi yé. Yẹ́n jẹ́ pé àwọn kèfèrí àwọn náà gbà yìí pé àwọn nǹkan bọ́rọ̀ gidi, àwọn òòṣà, àwọn nǹkan wọ̀nyí ní ìjọsìn tọ́sí lódodo. Wọ́n ní man fa'ala hadha bi alihatina, talent tó ṣe àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú àwọn nǹkan ìjọsìn fún lódodo. Kọ́ọ̀lù tẹ̀mí iná pàtàkì wọ́n ní ẹni tó ṣe náà ní Ibrahim. Torí sókí èyí tó lékè ní ọ̀rọ̀ àwọn àfáà tó sì lè náà àlùsùn náà ni pé orúkọ Ọlọ́run kan ó gbọ́dọ̀ ní ìròyìn nínú. Tó fi Allahu oníròyìn ẹ̀rí, Arrahmanu ìròyìn ẹni kíni Rahman, Al-Alimu láti bóni ilmu, Al-Hayyu láti bóni Al-Hayat. Ìrẹsì látara gbogbo orúkọ Ọlọ́run ó ń tọ́ka lórí ìròyìn tí ń bẹ nínú ẹ̀ tó ti yé. Lẹ́sẹ̀ ordinary tọ́lọ̀ máa fún wa lórúkọ ẹ̀ kan, a lè mú ìyá ìlànà rẹ̀, ṣùgbọ́n tọ́lọ̀ máa fún wa níròyìn kan, ẹ̀hẹ́ ìta àlùsùn náà ti yarí nìyẹn pé gbogbo tọ́lọ̀ máa ti fún wa níròyìn kan láàmú tuntun lórúkọ nílé sì Ọlọ́run bá fún wa níròyìn pé òun Ọlọ́run bá máa bínú, ààrẹ sọ pé Ọlọ́run bá àlìgádìbù ní ọba tí wọ́n bínú rárá, torí pé gbogbo àpọ̀ Ọlọ́run máa bínú, ní máa bínú nígbà tó bá bùkátà sí i. So ìròyìn Ọlọ́run tó fún wa kò tọ́ka sí orúkọ rẹ̀, àmọ́ orúkọ Ọlọ́run ó tọ́ka sí ìròyìn Ọlọ́run náà. Nọ́mbà
Tí mo fẹ́ bèèrè ni pé
ẹyọ kan náà ni.
orúkọ Ọlọ́run bá tá à ń pè tá a lè fi bẹ Ọlọ́run bá.
Náà.
So mo fẹ́
Ẹ̀kọ́ wo la lè lò ká lo orúkọ Ọlọ́run ká fi bẹ Ọlọ́run? Àkọ́kọ́, ká nígbàgbọ́ nípa orúkọ Ọlọ́run pátápátá. Ẹlẹ́ẹ̀kejì, orúkọ Ọlọ́run tá a bá fẹ́ lò, ká pè é títí ká pè é. Ìkẹta, orúkọ Ọlọ́run tá a bá fẹ́ lò, kí á wò nínú àwọn orúkọ Ọlọ́run tó bá bùkátà wa mu ká lò. Àwọn orúkọ kan bẹ, àwọn gbalẹ̀ gboko tẹ̀lé pé kò sí tá a lò wọ́n fún tí ò bá lọ. Lára ẹni rọ́bù rọ́bù gbéyàwó ọmọ rọ́bù wa mẹ́ mọ́wọ́wọ́ rọ́bù wa mẹ́ mọ́. Alhamdulillahi rabbil alamin, ọba tí ń ṣe àmójútó gbogbo àgbáńlá ayé, gbogbo àwọn ẹ̀dá, gbogbo tó dá pátá nínú àmójútó, òun fún ọ lówó, òun fún ọ lọ́mọ, ìfọ̀kànbalẹ̀ títí àti bẹ́ẹ̀ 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 lọ. So ìyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nísìnyí òun fà Rabbana, ìwọ Olúwa mi, ìwọ olùdá mi, ìwọ bá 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 àmọ́ sílé ìbẹ̀ lọ. Ìlàsìkò tá a bá wò náà lọ́kùnrin àkèrè àwọn àmẹ́bẹ̀ Ọlọ́run a máa fi orúkọ yìí náà bẹ̀ lọ. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasana. Ó pọ̀ náà Al-Qur'an nínú àwọn kó dọ́ pé ní ogójì gíní ogójì rọ́bà náà tó ti yé. So kámúnà orúkọ Ọlọ́run tó ṣe déédéé bùkátà wa ká fi bẹ̀ lọ. Nínú tá a máa ń lò náà nìyí, á sì nígbàgbọ́ sí orúkọ yìí fún pàtàkì. Ká máa pè é, ká máa nígbàgbọ́ sí, kò sáǹfààní bẹ́ẹ̀. Ẹ̀rí nígbà tí mùsùlùmí tó ń pe Jésù ni, ó mọ̀ pé Jésù tó ń pè wọn nígbàgbọ́ sí o, ó wá ń pè láìsí méjì náà, ó ti ṣẹbọ sọ́lọ́run dé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní tó ń sọ yìí, ẹ̀rí ó jẹ́ ní tó takò ọ̀rọ̀ ẹ̀sìn ni. Nígbà tí wọ́n tún fi Ọlọ́run bá tún ìyẹn fi ṣírìkù fi Ọlọ́run bá ti yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni kèfèrí náà tó ń pè Allah, ọba Allah. Ẹ bá gbọ́ lẹ́nu àwọn Kírísítẹ́nì yóò yà lẹ́nu bí wọ́n ṣe pé wọ́n kàn ń pè ní wọn ò nígbàgbọ́ sí. Bẹ́ẹ̀ làwọn tí èdè mùsùlùmí yòókù náà, àwọn ẹlẹ́sìn àdáyébá jẹ́ pé àdáyé labẹ́sìn wọn, abẹ́sìn ìjẹkùjẹkù lọ́wọ́ wọn, nígbà mú wáyé kọ́ ló ń ṣe lórí àwọn yẹn náà. Tó máa kọ́ náà bá Allah, wọn ò nígbàgbọ́ sí, wọ́n kàn ń pè ní. Tó ká nígbàgbọ́ sí ó pàtàkì náà.
Tí wọ́n máa ń ṣe bí abẹ́ àwọn ìwà tí wọ́n tó máa ń bí a kí wọ́n máa sọ pé Ọlọ́run bá wọn láti tóbi rẹ, wọ́n láàánú rẹ̀, wọ́n lóòní rẹ̀, wọ́n láàánú rẹ̀, wọ́n láòní rẹ̀.
Wọ́n láàánú rẹ̀ wọ́n lọ.
Tó àgbà ẹ̀ wù ní ó máa ń sábà fún ọ̀sán àwọn àti báyìí ṣé ó wọlé bẹ́ẹ̀. Then secondly pé tí wọ́n bá lọ síbi sùn ṣé ti fẹ́ ẹ̀rọ sáfù kan ó wá lọ́dún kan bẹ́ẹ̀ so.
Béèrè kan lẹ́gbà, àìsàn tó lẹ́gbà ẹ̀ tá máa lọ náà tó bá rọrùn, àlè ṣe ránà bá tó bá rọrùn, á ṣe round to close.
Ẹ̀ẹ̀kan.
Náà lórí ìbéèrè yẹn, ká ní wọlọ́ mọ́ṣáwọlá àná rẹ̀, mọ́ṣáwọlá èní rẹ̀, àlèṣìdá fìtúwárì ìmọ̀ kọjá là níbi àdúrà yìí. Ẹ̀rí ọlọ́mọṣáwọlá amsi, mọ́ṣáwọlá amsika, mọ́ṣáwọlá yọmíkà, mọ́ṣáwọlá gádíkà. Ẹ̀yẹ kò ṣe gbólóhùn tó dáa, gbólóhùn tó dáa. Ẹnì kan ò ní sọ kó jẹ́ àwọn tí wọn nígbà wọn ò lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ ẹ̀sìn. Àìsọ bẹ́ẹ̀ kò dáa, kò bójú mu rárá pàápàá. Títí Ọlọ́run bó sọ fún wa pé òun ní àná, èní, ọ̀la. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní tó ń ṣe wá láàfin bí àwọn ẹran nísìnyí, kí ẹran lè ní ó lánàá ó lọ́la. Làákàyè wa la fi là ń gbé Ọlọ́run bá sípò làákàyè wa. Torí sókè mùsùlùmí ayẹyẹ Ọlọ́run bá bẹ́ẹ̀ ayẹyẹ yẹn súnmọ́ Ọlọ́run bá títí títí ká àwọn àti pé àwọn Ọlọ́run àmọ́ṣàwọlá agbára rẹ tó lò ẹ̀rí lórí àwọn tànà, mọ́ṣàwọlá agbára rẹ tó lò lórí àwọn àtẹ̀ní, mọ́ṣàwọlá agbára rẹ tó lò lórí àwọn tọ̀la. Kí láti bẹ lọ́wọ́ yẹn? Agbára tó ti bẹ́ẹ̀ sì ní lóòótọ́. Àwọn tànà abáka Kùránì àgbẹ̀ náà bá fi wọ́n ṣe lẹ́sìn táwọn àtẹ̀lé fi ń kẹ́kọ̀ọ́. Àwọn tọ̀la náà sì ní bá náà bá dé, wọ́n bá Kùránì lẹ̀ pẹ̀lú gbọ́nà.
Ẹjọ́ ìbéèrè mi lọ báyìí pé
Nọ́mbà
ìbéèrè mi lọ báyìí pé tí ọlọ́run bá wà ayé àkàn wà lórí sọ pé
Náà ó wà ní inú àyà yẹn náà, obìnrin tí kò ní sóbìnrin àbí?
Obìnrin tí ò lọ́kọ wọn pé ọkùnrin tá bá wo irú bí èèyàn máa wò ọkùnrin ní àwọn lẹ́rú, ìyàwó àtẹrú ẹ̀ ó rí. Àmọ́ obìnrin tí ò wá ní ọkọ, kò lọ́kọ ńlé ni òun pé tó ó dẹ̀ láwọn ẹrú tó lè pè tó bá jọ́kùnrin bẹ́ẹ̀ tó bá ní bùkátà àti àbí ó fẹ́ bẹ̀ wọ́n.
Rárá, rárá, àwọn kan kò bá àdámọ́ obìnrin mu tó ti yé. Ní tí ó wà nínú ẹ̀sìn òní pé Ọlọ́run ní walladhina yuhafiduna furujahum illa ma malakat aymanuhum illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin. Ọlọ́run ọ̀tọ́ láti wọ́n máa ń ṣọ́ abẹ́ wọn àyàfi pẹ̀lú àwọn ìyàwó wọn àti àwọn nǹkan tí wọ́n ní lẹ́rú yẹn lóbìnrin. Ìbéèrè wa wáyé gẹ́gẹ́ bí omi sábà bẹ̀rẹ̀ pé tó bá yẹ kó obìnrin ló wá obìnrin ní wọ̀fà, ó wá ní ọkùnrin lẹ́rú náà, báwo ni ṣé obìnrin tó jẹ́ ìwọ̀fà tó jẹ́ ọ̀gá tó lè sọ fún ẹrú ẹ̀ lóbìnrin pé kó wá bó láṣepọ̀ tàbí lọ́kùnrin tàbí àkọ́kọ́ náà mustahil, kò pọ́sibú tó ti yé pẹ̀lẹ́pẹ́ nínú ṣẹ̀ríà ẹ̀yàn ìdàgbọ́dá sí pé ẹrú lọ́kùnrin ó lè rí nínú àwọn ẹni tó lè rí ààyè ẹ̀ṣọ́ lára olówó rẹ̀ ni láti bí lọ sókè, ó lè rí torí kò sí tí ó fi ọ̀gá rẹ̀ sí láti bí lọ báyìí, ó lè rí láti bí báyìí ẹ̀ ó lè rí ìdí náà. Ǹjẹ́ sáà wà lè tó pé ẹrú mi bá mi ṣe kí rárá, kò lè ṣe bẹ́ẹ̀, kò lè ṣe bẹ́ẹ̀. Ìdí àkọ́kọ́ obìnrin lòun, obìnrin ní ìdí wàlíyù tó fi obìnrin ní ìdí wàlíyù tí ó fi lọ́kọ. Ǹjẹ́ kéèsì tọkùnrin ọ̀tọ̀, ọkùnrin lè máa gbádùn ẹrú ẹ̀ lóbìnrin torí òun náà ló ní ẹrù tó ti yé náà. Ẹrú sì nìyí kò ní wàlíyù kankan tó ń tani lọ tó ju olówó ẹ̀ lọ́kùnrin lọ. Náà arábìnrin yìí òun ní wàlíyù tó ti yé sí, arábìnrin ní wàlíyù, òun wá ní ẹrú. So ẹrú ò lè jẹ́, kò lè jẹ́ ẹrú fóbìnrin kó tó wá jẹ́ wàlíyù fóbìnrin kó tó wá jẹ́ ọkọ obìnrin, kò lè jẹ́ bẹ́ẹ̀. Kódà kóbìnrin yẹn kó túlẹ̀ kó lè ba lè rí fẹ́, obìnrin sí bùkátà wàlíyù tó di ìyẹn ọ̀rọ̀ ẹ̀sìn yẹn. Náà ká lọ sọ̀rọ̀ àdámọ́ gangan. Ọlọ́run bò dóbìnrin rẹ̀, obìnrin wálẹ̀ dé lẹ́kùn obìnrin àwọn tí èsì ẹrú gan-an, obìnrin wò wọ́n, wọ́n mọ́ wọn lójú ndéèdì. Ọlọ́run mọ ìwádìí lẹ́nu ìjẹ́ kó tó rí ẹgbẹ́ fẹ́ kó tó rí fẹ́ ikú mọ̀tọ̀ tó bẹ́ẹ̀ bọ́ nítòsí bẹ́ẹ̀ sì ni wọ́n jẹ́ ẹrú. Kọ́ ẹ pé obìnrin wa wálẹ̀ débi pé sọ ìwọ ẹrú mi wọn bọ̀ èmi ló kàn. Àdámọ́ obìnrin gan kò gbà. Ibùn tó ẹni tó jẹ́ ìwọ̀fà tó jẹ́ ọmọlúwàbí gangan, ẹ̀rí pé ó sá kò sábà wọ́pọ̀ kóbìnrin mọ́ tẹ́lẹ̀ kìtìbà sí ọkùnrin. Ìmọ̀ wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ́ tá a sọ gan ẹlòmíì lè mọ́ rí rí tó fi kú. Ìṣesì bóbìnrin bá ní kankan ló sì rí pé àá bóbìnrin ni mí, àá yóò tọ̀ mí wá náà ni, yóò tọ̀ mí wá ni, kò ní kankan o, kò ní lè sọ pé àfà fóònù mo lè á nífẹ̀ẹ́ yín o, kò ní nǹkan ọmọ pé bàbá bá kẹni tóun yóò gbà o, ṣùgbọ́n láti lè sọ Ọlọ́run ò fi kò sí lọ́nà fáwọn obìnrin pọ̀ bẹ́ẹ̀. Àfọ̀bìnrin tí ọ̀rọ̀ wọn bá tó bá lé tó bá ga yẹn sì ní ó kéré yẹn nígbà mo sí títí ọ̀rọ̀ ìròrí òní, ṣùgbọ́n tí ọ̀rọ̀ ẹ̀sìn kò lè wáyé bẹ́ẹ̀. Tó bá wu ẹrú, tó bá wu ọ̀gá kó fi ẹrú rẹ̀ lọ́kùnrin tó fi ṣe ọkọ tó di àwọn akọ́ yóò sílẹ̀. Bákan náà wàlíyì yóò wáyé, wàlíyì àwáyé náà. Nọ́mbà náà.
Tí báyìí tó bá rẹ̀ tó bá fún yàn ká ní wọ́n rẹ̀ yàn tán wọ́n á fún yàn ní nǹkan pé ẹni tó ránṣẹ́ òun kọ́ ló lọ lóyún. Tí ẹni tó wá ránṣẹ́ sí tó wá fún ní mọ́tò tó wá ní à ẹ má wọrí bí ẹni yẹn
Wọ́n rán yàn lọ síbi kan, ìyẹn wá débẹ̀ yẹn wá fún yàn lówó mọ́tò.
Ẹni wá ní à ẹ má wọ tó dẹ̀ jẹ́ pé tó wá fún lówó yẹn tó wá gbà ó dẹ̀ fún
Kẹ́ni tó rán yàn fún yàn lówó mọ́tò tẹ́lẹ̀, ó fún yàn, ok, ìyẹn wá gbà ó dáa bí yóò ṣe gbà yẹn.
ó fún yàn. Ẹ ẹ.
Bí yóò bá dẹ̀ fẹ́ gbà dẹ́ nìyí kó gbà kó sọ fún ẹni tó ń rán pé wọ́n fún mi lówó mọ́tò tó pé tó bá fún nígbàjú adélé sọ. Nam number 6. Irú owó náà fún mọ́mù tó wà kù mọ́mù àbí wọ́n fún àbúrò sílẹ̀bí life àpò mọ́mù ó mọ́mù náà ní yóò àbílápò ní sákùlà wọ́n fún mọ́mù, wọ́n fún sákù mọ́mù, mọ́mù ló ní ìwà àlùsílẹ̀ mọ́tíláṣí tó bá ṣe bẹ́ẹ̀ ó mú nínú dúkìá rẹ̀ ó fi ṣe fífẹ́ láì tó bá ṣe bẹ́ẹ̀ tí mọ́mù bá ṣe bẹ́ẹ̀ tó ti tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ sì ni kò lẹ́sẹ̀ òun ló lówó ẹ̀ wọ́n fi sápò ẹ̀ kódà kan fún àmọ́ ẹgbẹ́ lẹ́yìn ooo jimọ̀ yìí ni òun ló ní kẹ́ àbúrò ẹ̀kọ́ bá ní owó mọ́tíláṣí àbúrò fífẹ́ bí láì ẹ̀rọ láì owó tó fi sí lápò à ó tún wá jáde àwùjọ tó bá rí pé òun bùkátà àti kó ṣe tọ́lá tó bá rí bùkátà sí òun ló ní kẹ́. Nam nọ́mbà 7, 8. Anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ní àwọn orúkọ ọlọ́ọ̀bà kan bẹ tí wọ́n pè ní al-ismul a'zam tí wọ́n pè. So eléyìí bí kí àwọn èèyàn lọ kí wọ́n bọ̀ lórí àwọn orúkọ Ọlọ́run tí ó tóbi jù tó tún tóbi nínú àwọn orúkọ Ọlọ́run ọlọ pẹ̀lú àwọn oníṣúfí wọ́n ní bọ́sẹ̀ máa ń lò lọ́dọ̀ wọn náà èyí pé wọ́n á kàn orúkọ míì gan ẹ̀ nímọ̀ bóyá ṣé urúkú náà sọ ni àbí French tí wọ́n fi ń pe àwọn orúkọ Ọlọ́run wọ́n ní àwọn míì ní wọ́n á rọ orúkọ méjì wọ́n á sọ dẹ́yọ kan ẹ̀rí wọ́n á mú orúkọ méjì wọ́n á sọ dẹ́yọ kan àbí kí wọ́n mú orúkọ kan kí wọ́n yí padà wọ́n á ní ìsúnláì àwọn sọ́mù tó eléyìí torí rẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n hadith wa ó ní ẹ̀rẹ́ fún wa títí torí ní táàdì ti mú wa òun náà ní alhayyu alqayyum, alhayyu alqayyum. Ìtàbá lọ wo Sahih Bukhari àárí hadith tí ń ṣàlàyé nípa àwọn orúkọ náà bá tó tóbi jùlọ àárí níbẹ̀ àwọn tíra mi.
Àlùfáà ìfàlùkọ̀ yìí wọ́n máa ń gbé ìyá ìyá kan yìí ṣé wọlé bẹ́ẹ̀ náà.
Ẹ̀yà ìyá sọ wọ́n ń pè nù wọ́n fi ń pọ̀ náà bá nìyẹn wọ́n fi ń lò fún níbi àdúrà nìyẹn. Yá hayyu ìwọ ọba àtẹ̀lé, yá qayyumu ìwọ ọba tó dá dúró. Ìwọ táwọn ìlú wa gbọ́ sí ni pé yá hayyu yá qayyumu, yá hayyu yá qayyumu, yá hayyu yá qayyumu, yá hayyu yá qayyumu. Béèrè tó béèrè wà ní béèrè títí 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 yá hayyu yá qayyumu ibẹ̀ náà ni olùwó tó wá wúdé ijó gbangba sáré gbangba. Ya hayyu ya qayyum, ya hayyu ya qayyum, ya hayyu ya qayyum ṣe báyìí fún mi, àbí ya hayyu ya qayyum ṣe báyìí fún mi. Tó àwọn tó máa pè lọ bí àwọn ọmọ láti kan lọ ya Allahu ya Allah ya Allahu Allah Allahu Allah Allahu. Ẹ̀ka ń korúkọ ya Allahu ẹwà ká 100. Ààrẹ ń sọ̀rọ̀ àwọn òfin yẹn kọ́ wa náà títí òfin yẹn kọ́ wa ká pé ẹ̀rù náà Al-Qur'an Rabbana faqalu Rabbana wọ́n sọ pé Rabbana wọ Olúwa wa ẹyọ kan bó jẹ́ wáyé nínú hadith wọ́n náà sọ wá pé arákùnrin kan arìnrìnàjò tàti bẹ́ẹ̀ nínú al-arba'un pé arákùnrin náà sókè ó ní ya Rabbi ya Rabbi ya Rabbi ya Rabbi ó pè lẹ́ẹ̀mélòó ẹ̀mejì tó kùsùláìsì yẹn lè pé jù bẹ́ẹ̀ lọ but yóò tọrọ jí yẹn fẹ́ Allahu Allah Allahu Allah àwọn àkàwọn bẹ́ẹ̀ di àbó wọn sá lọ́kàn ara kò sẹ́kọ̀ọ́ òun lẹ́kọ̀ọ́ náà. Number 8 àbí number 9 wọ́n kí ni ẹ́ kò sí nọ́mbà àfáyọ̀ ní nọ́mbà àfáyọ̀ ní ẹ́ ṣé bèrè àfáyọ̀ àfẹ́ bèrè Ẹ tó nọ́mbà là ń gbà béèrè lọ́wọ́.
Àwọn tí ọ̀rọ̀ tó fẹ́ sọ náà ní
Tó yá yá.
Ẹ̀ sísà tí wọ́n ṣe ṣètìbà rẹ̀ tí wàlíyù rẹ̀ tí yọ̀ǹda rẹ̀ fún tí wọ́n wá tí sísà yẹn wá lóyún, ṣé oyún ìṣúná ni àbí?
A fẹ́ ṣe sùúrù di nẹ́ẹ̀sì lábẹ́rẹ́ rẹ̀ láti. Èyí tí àwọn òbí rẹ̀ ò bá ti yọ̀ǹda, tí bàbá rẹ̀ ò ti yọ̀ǹda, kó sì yọ̀ǹda, tó bá lóyún fún mi, oyún ṣìnà ni. Tó di oyún ṣìnà ni. Èyí táwọn afáàsì máa ń sọ òun ni tó bá ní ṣubú à nínú tó di ṣubú à nínú láti pé ẹnìkan ti fẹ́ bàbá rẹ̀ sì yàrá fẹ́ nìkan na ìṣàrẹ̀ gbọ́yé wá wáyé, ó bínú lọ láì lo ètò tọ̀lá, àbí ọkùnrin yẹn rìnrìn àjò láì sọ pé wọ́n kọra wọn sílẹ̀, òun tó wá kàkún pé eléyìí tó lọ ìlú àwọn asúmọ́nùdí, ó rọrùn fún wọn wà lé mọ́ ìlú èbó ló bá lọ, ọkùnrin bá tẹfẹ́tìbà rẹ̀ ní bá fẹ́ sílé. So àwọn afáàmọ́ tó nìkáwù ṣubuha, nìkáwù ṣubuha ó nìkáwù ìrújú Jésù ẹni yóò ṣe ṣìnà, ṣìnà kọ́ ló ṣe, ó lọ lọ́ba kìíní, ṣùgbọ́n pàápàá ipò obìnrin ẹni kò mọ̀. Nàbẹ́ni ẹ bá padà dé láti ìlú asùmọ́nùdí, tó bá dé ìlú ìbò, ìlú àwọn kìfì ló ń jẹ́ bẹ́ẹ̀, tó bá dé láti ìlú wọn náà, á padà obìnrin yẹn yóò ṣe ìjà lọ́dọ̀ tó wà lọ́dọ̀ yẹn tó di tó ẹ wà nínú oyún yóò bímọ fún adẹ́gbẹ́mọ rẹ fún ìdẹ́sìn, á padà sọ́dọ̀ ọ̀dọ̀ tó fẹ́ tẹ́lẹ̀. Tí ó bá tún ní oyún yóò ṣe ìmọ́ra mẹ́ta, á padà síbi tí, torí pé tọ́lá kò sí wáyé. Tó ákìlù tó lágbára ni àbọ̀dé pé ákìlù wà á wáyé rárá, apàdé wa wọ́n pàdé ara wọn lẹ́yìn ìdáná tó náà fúnra wọn lóyún tí bàbá òyọ̀ǹda. Ànábì sallallahu alaihi wasallam, hadith wà nínú Tirmidhi tó wà nínú An-Nasa'i, ó ní man a'ara bimra'atin, ẹni bá ṣe ṣìnà pẹ̀lú obìnrin kan, obìnrin wa bímọ, ó ní alwaladu laha, ọmọ tó bá bí obìnrin lóní, la yarithu wala la yarithuhu wala la yarithu wala yurith, yes, la yarithu wala yurith. Ọkùnrin ọmọ yìí ò rí jogún arákùnrin tó ṣe ṣìnà pẹ̀lú arábìnrin yẹn. Èmi ẹlẹ́ẹ̀kejì, arákùnrin náà ò ní jogún rẹ̀, torí pé òbú wà ìjẹ́ bàbá kò sí láàárín àwọn méjèèjì.
Ẹni yẹn ń bá wa sọ̀rọ̀ oúnjẹ yẹn ó máa ń gbóúnjẹ wá fún ẹ. Àwọn sọ fún oúnjẹ tó ń jẹ ló sì láti
Torí pé máa ń gbójú afúlẹ́rìí jẹ́ oríṣiríṣi ṣìnà,
ní ò kéde pé ó máa tẹ ẹni tí mo sọ yìí máa ń gbóúnjẹ wá fún lẹ́sìn jẹ. Àwọn ti mọ̀ pé oúnjẹ tó ń jẹ yẹn pé tí ó fi lọ ṣe kí ó fi lọ ṣe ákìdí ìgbà àwọn ọ̀rẹ́ ẹ̀ òun dẹ̀ ní kò sí ìgbà pé wọ́n á ní ọmọ ilé kéwò ní.
òun wá ní kejì ṣìnà. Ìnáà mú sọ, ó mú mi rántí ẹni tó kọ́ lómi lẹ́kọ̀ọ́ oríkan náà sisters wa ibi tó ti ń tíìkì, wọ́n wá ń fa ọ̀rọ̀ yẹn. Títà ní no, ṣìnà ni, ọmọ àlè ní ọmọ ṣìnà ni, torí pé bàbá arábìnrin ò yọ̀ǹda tẹ́tí àfà náà, àwọn àfà àgbà nínú sí wọn pé no, ṣìnà kọ́, ṣìnà báwo, wípé ìyẹn ọmọ yẹn pé lóòótọ́ ṣìnà ni, ṣùgbọ́n ọmọ yẹn kí jọ máa lè, torí pé àwọn méjèèjì wọn ò lọ sí aṣẹ́wó, wọ́n ti aṣẹ́wó pé náà bá fà á, ó mọ̀ lé gan nígbà tá lè mọ̀ pé ìwọ yìí ó mídíà ìnígbà fún ọ. Wọn ni kóun kọlù sáàzù ló wá kọlù jọ náà, ó wá fi fóònù sí síkà ẹni òjèrè ń jọ náà. Mo ní àáfà kí náà pé ṣìnà oníṣìnà ní dání ẹ̀ lọ sí lájẹ́wó tó ṣìnà nìyẹn. Ǹjẹ́ ṣùgbọ́n tí a yẹ pé fúnra ara obìnrin ló gbà fún ọkùnrin Pé ìsìnà kọ́ yẹn mo ní kí wọ́n ló ń pè yẹn ẹ ẹ ẹ pé ilẹ̀ Islam ó kàn ń sọ àfáàsì ní mo wá pé tí ẹ̀kọ́ náà bá fi ìlànà súnà kẹ́yẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn rí nu mọ yẹn rí nìyẹn ẹlẹ́ni ní òkú sùsùsùsù bí ó sì mọ ọdún pẹ̀lú wọn lé tó lórí àyè lẹ́nu ẹ ẹ òjì ẹ̀wọ̀ orí ẹ̀rí nígbà ah ọmọ tó ti bàlágà tí ẹ ti kú ìgbà tó gbọ́rọ̀ lé tó parí pọ̀ bí ọkàn bá rí ní ìtajà bó sọ pé kò ní wẹ̀yìn. Ṣùgbọ́n àìsẹ́kọ̀ọ́ ó pàtàkì dájú pé àwọn nǹkan tó yẹ kí wọ́n gbọ́yé wọn ò gbọ́yé. Níṣẹ́ náà àfáà lè rán ọmọ kéwú níṣẹ́ tó ti yé tó lè dájú pé tó fi ń da jù fún àfáà òun ni kó mọ dáṣẹ́ ṣe ní àfáà alùsùn náà kó mọ̀ rí pé ọmọ kéwú mi ni gbégbá báwo. Bákan náà kò pọ́n ọmọ kéwú lé káfà máa ṣe wá ẹlẹ́gbẹ̀rẹ̀ o kò pọ́n náà lé bẹ́ẹ̀ pé àfọ́ òní bíìrì gbogbo kó ṣe fóun bẹ́ẹ̀ náà ni àwọn ẹlẹ́gbẹ́ náà ní wọ́n wo bọ̀ ìjọba láǹgìdì pé àfà rárá so àfọ́ ọmọ tán fún àbójútọ̀ tójọ àfà tó sún yẹn àti jíjẹ́ mọ́ lágbára báwo ṣe ní máa wo bọ̀ wípé àbábá tó ṣe ní máa wo bọ̀ wípé òun ò ní rán àfà lọ́wọ́ bẹ́ẹ̀ làfà náà ní máa retí ìrànlọ́wọ́ bọ́ tó ti yé. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan tó yẹ tí àwọn àfáà tún ní tó ti pápá jùlọ àwọn àfáà ní súnà. Ṣé ìtọ̀ yìí sì ni lẹ́ẹ̀rí rí àyè? Tó sọ bẹ́ẹ̀ yúnivẹ́sítà náà wẹ́ òye mi ò gbọ́ àbá ti wọlé ẹlẹ́mí ti sọ lé ọmọ ìgbà ẹ̀ náà. Tẹ́lẹ̀ àwọn ọmọ obìnrin ẹ̀ẹ́dẹ́ká gbọ́ àríyé dáadáa. Àwọn ọmọ obìnrin táwa ti ń dépò ìbàlágà, wọ́n ti bàlágà àbí káàkiri rí pé ó ṣeé ṣe káwọn èèyàn ti máa fi lọ̀ wọ́n. Ìyẹn àwọn bọ́lá ti máa fi lọ̀ wọ́n láǹtọ̀ wọ́n ti wọ́n ní tó gbọ́ pé ó ti ń gbọ́ tó gbọ́ lọ́pọ̀lọpọ̀ àbó ti gbọ́ rí. Àfáà tó máa ń tó lọ́rẹ̀ òun náà gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ tó fi kò ní máa tìtù wọn nígbà tí yóò sì máa tìtì àwọn ọmọ kéékèèké nínú àwọn obìnrin. Respect yẹn gbọ́dọ̀ wà kọ́kọ́ ẹ̀sìn gán là torí pé obìnrin yẹn ti bàlágà, obìnrin tó bàlágà àfọ́ lè mọ kùfìrì kó mọ kejì àwọn dáyé kó lè mọ nà tó fi yé tí wọ́n dáyé pé ó lè mọ gbá tí wọ́n dáyé kó lè mọ pèrẹ́jẹ́ tó fi àfáà mi ò ní láti bẹ̀rẹ̀ kó wáyé pé kárẹ́pà ọkọ rẹ̀ wà lé kéwú ó sì ti lé kéwú, ọkọ rẹ̀ wà lé kéwú, ìyàwó sì wà sí ìyàwó náà sì wà ní òun náà wà lé gẹ́gẹ́ bí ọmọ kéwú. Àfáà fún mi kò ní láàká ìdí yìí pé kó túnmọ̀ respect yẹ kò yé lálẹ́fẹ̀ẹ́ ẹ̀gbọ́n yé. Ọkọ rẹ̀ wà lé kéwú ń tìtì, ìyàwó wà lé kéwú gẹ́gẹ́ bí student gbọ́ lọ́dẹ́ à ìtọ́ ní ìyàwó sí ìyàtọ̀ láàrin ẹni tó tọ̀lé àdúgbò bí èmi ní. Tó ti yé so àfáà gbọ́dọ̀ respect yẹn gbọ́dọ̀ wà tó pápá jùlọ àwọn tó bá gbọ́n bá ti bàlágà báwọn tẹ́ tó wọ́n ti ní àfáà ìyẹn náà tó láàrin àwọn àfáà oníbíbí àti mọ̀ yẹ nti àfáà kan mo rí ó ti tóbi ọdún 5 ó lọ́mọ yẹn káàkiri ah ó wọlé kẹ́wọ́ ó wá lé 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 títí tí mo lọ jọ ọ̀rẹ́ sí lé ọmọ tó ti bàlágà òrùlé ẹ̀dẹ̀ ti dú ẹ̀dẹ̀ ti èmi àfáà rẹ̀ tó kọ́ gbọ́dọ̀ mọ́ sọ yẹn fún yàn ìyá dá méjì jù so àárín yẹn ló fàtàrà pé aburú máa ń gbà wọlé sáwọn afáà náà lára náà. Ìbéèrè tán lọ́ba kí ni kò sí lábẹ́. Sallallahu alaihi wa sallam Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi.